Iṣẹ́ ti ń lọ, iṣẹ́ ti ń lọ, iṣẹ́ ti ń lọ. Iṣẹ́ Ọlọ́run ti tẹ̀síwájú. Ẹ ti rí, iṣẹ́ Ọlọ́run ti tẹ̀síwájú. Casting náà ń ṣe lọ́wọ́ báyìí. Ẹ ti rí wọn. Wákàtí pọ̀ lé o. Eré kó pọ̀. Mo ní ìdí ẹ̀ kó pọ̀ irú eléyìí. Ó yá, lọ wá wá. Mo ní ìdí 20. Lọ́ máa ta jọ síbẹ̀. Iṣẹ́ ti ń lọ.
Ẹ̀yin náà ti tàgé nìyẹn àbí? Kí yín nà rí.
O fẹ́ kọ́ wọ̀ ẹ́ ń lò yìí o. Ẹ rí big man. Wàá sórí. Káàsì ti lọ lọ́wọ́. Yóò náwó yín jẹ o. Iṣẹ́ ń lọ o. Olúwa kú iṣẹ́. Jẹ́ kí fídíò àwọn ọmọ ìwé amárí ẹ̀yọ̀ kan fẹ́ ń bẹ̀. Eléyìí tẹ̀ wá fún ìdí ẹ̀. Ẹ rí. Àwọn ọkùnrin náà wà níbi ẹni tí bá ń wọ́kọ. Sọ fún wọn, sọ fún wọn, sọ fún wọn fún wọn.
Ìwọ kọ́ o.
Ó yá, ó yá, ó yá, ó yá, let's go, let's go, let's go.
Ọ̀yà ìjà kọ́mẹ̀ kọ́mẹ̀ kọ́mẹ̀.
Ó yá, ó yá, ó yá, let's go there.
Ẹja síta, ẹja síta, ẹja síta. Mo sùn mọ́ ìtẹ́ ńlá.
Jẹ́ kó yé wọn.
Ó wà nílé bàbá mi.
Ó pọ̀.
Mo kọrin nílé àlóye. Hallelujah.
Àwọn títa ló fẹ́ kó tọ́jú nìyẹn o. Wọ́n ní ìdàgbò.
Ta ló fẹ́ kó tọ́jú?
Ẹjọ́ tó.
Ó yá o, ó yá o.
Iṣẹ́ ò yẹ kó lè ju 12 o'clock. Iṣẹ́ ń yá.
Ẹ bá ṣe rò. Bá ṣe mú nì. Ṣé bá jẹ́ bá ṣe mú yẹn? Wọ́n bá jẹ́ bọ́ ẹsẹ̀ pé kọ́ máa dúró sí lẹ́yọ̀ kan.
Michael, tá a bá ṣe rí tán, tá a bá fẹ́ dírẹ́sì bí, ó máa slide orí block. Slide.
Wọ́n ti wá rí pé mi ò náwó oúnjẹ báyìí, pé owó tẹ send là ń ná. Ọ̀gá ṣọ́ọ̀ṣì nílé yìí. Wọ́n ń kí ẹ, wọ́n ní ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́ o.
Wọ́n ti parí bí. Ẹ ti rí. Wọ́n ti parí ilé. This is altar.
Wàláì.
Táwọn wo ipe ọgbẹ́ni yóò láìpẹ́ báyìí láti.
Iṣẹ́ pọ̀, iṣẹ́ pọ̀ Nàìjíríà o, ẹ ṣàánú wa o. Gbogbo ọmọ kókó wa ṣiṣẹ́, ẹ̀rí sọ ṣẹ́ ẹ̀ pọ̀.
Sọ fún wọn.
Iṣẹ́ gbogbo ọmọ kókó wa ṣiṣẹ́ o, ìjọba o.
Bóyá sọ pé hallelujah. Sọ pé hallelujah. Ojú ẹ̀.
Ètò owó sí kankan.
Jẹ́ kó yé wọn. So omi ò náwó yín jẹ o. Iṣẹ́ ń lọ lọ́wọ́, iṣẹ́ lọ. Owó tẹ́sán ìdí kọ́tà fi ṣe nìyẹn. Ẹ ti gbọ́. So bye for now.
Ó wà.
Dipolu, you are welcome. Joseph Femi, thank you very much. Emoruwa Ismaik, thank you very much. Joseph Olonso, thank you very much. Adelayo Emmanuel, thank you very much. Ọjà Juni Emmanuel, thank you very much. God bless you.
Orí ẹ̀. Ó ta lélẹ́yìn gan.
Gẹ́gẹ́ bí ó ti gbọ́.
Ṣé ìjẹ̀mọ̀ ẹ lọ́wọ́?
Dipolu, you are welcome. Àwọn obìnrin pọ̀ ń bí yìí o tó. Àwọn obìnrin pọ̀ o. Ẹ wọlé. Àrẹ́gbó kún níwájú, ó kún lẹ́yìn.
Wọ́n ti tà ní lórí social media, ó yá, gbé bọ́dì ẹ̀. Ọmọ mi lélẹ̀ ẹ̀ máa kó sí náà, ó yá. Ó yá, ó yá, gbé bọ́dì ẹ̀.
Máa bọ̀ bí ọmọ wà ń bí ọmọ yapa. Àwọn ọmọ wà, àwọn jábìjábì ọmọ wà lọ́wọ́ mi bí kan mi. Jẹ́ kó yé wọn. Ẹ́n? Alájà náà wà tó wọkọ̀ o.
Lọ́ máa sá wá. Onídìí ṣé onídìí rí? Ó yá máa dé dé. Ó yá gbójú ẹ̀ sókè kan wò ẹ́. Ó yá kí wọn. Kí wọn. Ó yá. Ok. Ó yá lọ wá mọ́, lọ wá mọ́. Máa bọ̀, máa bọ̀ ní Ìbẹ̀jú Lẹ́kí kó wá mọ́ ọmọ Abe Israel.
Máa ń jẹ́ iṣẹ́ kó wá dì.
Come to Ìbẹ̀jú Lẹ́kí. Ọmọ yapa sí bíbí kan mi.
Ẹ iṣẹ́ tó máa ń ṣiṣẹ́ iṣẹ́ kó bá di iṣẹ́ tó máa ń
Adébọ́lá Tóyìn, you are welcome. God bless you.
ní ìṣe kọ̀ọ̀kan. Wàhálà ta àwọn ọlọ́pàá tí wọ́n bá ń bẹ̀ máa ló fún mi. Ṣe ti lè sọ.
Àwọn kìnìún máa ń dá wọ́n máa ń dá ẹ̀hò, wọ́n máa ń dá ẹ̀hò.
Ibi ṣe ra ẹ̀. Ẹ jẹ́ kí ibi padà lọ́hùn. Ó padà síbi tí ìwé ìlú ṣe ra ẹ̀. Ẹ má bẹ̀rẹ̀ ṣe ọ̀gbọ́n bẹ̀rẹ̀ ṣe fídíò láti ẹ má bẹ̀rẹ̀ ṣe sàn. Ìbẹ̀rẹ̀ ṣe ra ibẹ̀ ní
Ẹ bá wá parí ọ̀tà yìí kẹ́ tó máa lọ sọ́hùn yẹn o. Ẹ wá parí ọ̀tà yìí kẹ́ tó lọ sọ́hùn yẹn kó má ní sákàsákà o. Ọ̀tà lílé yìí o.
Ibi ìṣòro ibi ṣe ra ẹ̀. Báyìí ṣe bẹ̀rẹ̀ ibẹ̀ ní wọ́n ra ẹ̀.
Kíní gan má máa lò kókó ló máa lélẹ̀. O fẹ́ kọ́kọ́ ẹ rí ẹ.
Agbẹ́lu, agbẹ́lu, agbẹ́lu.
Èmi bí ilẹ̀ máa mú dé. Èmi bí ilẹ̀ máa mú dé. Àbí?
Ẹ ó sọ bẹ́ẹ̀.
Ẹ bá fẹ́ kọ́lé àwọn bíkìlà yapa síbí o.
Pẹ̀lú àwọn ṣọ́ọ̀ṣì yìí fẹ̀, lójú àyè kan, ọlọ́wọ́ àjẹkọ̀ iṣẹ́ ọjọ́ 3 kan máa wọ̀ lọ.
Kò lè jọ ìṣẹ́jú mẹ́rin lẹ́fi ṣe lé ní.
Ibi tó ibi tí iṣẹ́ gbogbo ṣì wà rí. Àwọn ibi gbogbo ní iṣẹ́ ṣe wà. O wíwá ló fẹ́ lò, wíwá ló fẹ́ lò. China, wíwá ló kọ́ máa fílì fún wọn báyìí kọ́ máa. Ayéla, Ayéla ẹ̀ máa fílì lè, máa fílì lè, kọ́ ẹ ṣàná máa fílì wíwá lò. Ọ̀yà máa fílì wíwá lò lọ́dọ̀ ṣàná. Tó kọ́ máa fílì
Tí Adé, you are welcome. God bless you.
China Ayéla, ẹ̀ àwọn tó ń lo ike yẹn, máa fílì wọ̀ yẹn, máa fílì wíwá lò.
Ṣé o ṣe ti rí nǹkan tí mo fowó yín ṣe? Mi ò náwó yín jẹ o. Ah! Kò rí ni.
Tó bá ṣe léṣe.
Sorry, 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 sorry. Ah, ẹ má sábẹ̀ mọ́. It's okay. Ó ti da, ẹ máa lọ.
Ọmọ tó bá ti bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ àwọn àgbàlagbà ń gbọ́ kó tí ṣe ìwà gbogbo.
Óyá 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 óyá.
Ó yá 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 yá, yẹn ti lọ.
Oníkì.
Óyá
Ọ̀rẹ́ yà á jẹ́ bàjẹ́ náà fún wọn ní kí wọ́n lọ.
Ẹ má dúró, ẹ wọlé gbẹ́kẹ̀ dání. Ìyá má sùn, óyá.
Hello. Yeah. Hello. Báwo? Wọ́n wà ní ṣọ́ọ̀ṣì. Ẹ máa bọ̀. Ezekiel Idowu, you are welcome. Ajayi Olúwaṣẹ́gun, you are welcome. Kò síbẹ̀, kò síbẹ̀. Ọ̀ya, má mi ò fẹ́ lè ilé nìkan mo fẹ́. Má kó ilé mọ́ mọ́ ilé nìkan. Ọ̀ya ọ̀ya, cover. Má kó ilé mọ́. Ọ̀ya dé.
Wọ́n bọ̀ ní tó ń jẹ́ àjáde kó máa lẹ́sìn sí ẹ̀mí.
Ẹ wá ra lẹ̀ sádùúgbò wa níbí o. Ẹ ti gbọ́. Ẹ gbọ́, èlò náà ta lẹ̀ ládùúgbò yìí sè. 2 million náà ta lẹ̀ níbí o, 2 million, 2 million. Kí ló dé? Kò ní dèrí. Lọ kó tilẹ̀ yẹn wá mọ́. Lọ kó tilẹ̀ wá mọ́.
Ọ̀yá ọ̀yá, má jẹ́ kó mẹ́ má gbọ́ jù.
Kí ló wá bù?
Ẹ jẹ́ dà ń sọ̀rọ̀ báyìí.
Ọ̀yá dé. Ó kọ lọ fún yàrá jẹ́ ní dé orí ẹ̀. Lọ́kọ́ lọ́kọ́ lè tó kù wá. Wọ́n lò ó. Ẹ́? Tóyìn Marcus Mosud, you are welcome.
Ọ̀dà.
Ẹ káàbọ̀ sir. Yes sir.
Ṣé àná ọjà granite ẹ̀ wà ní ìjẹta?
Ìjẹta àbí? Ìyá kò sínú ẹ̀. Ọ̀yá tó bá ṣe tán kó lọ gbé iṣẹ́ àìkú bẹ́ẹ̀.
Àpọ̀ mi kan wò mí. Ẹni wá kókó. Ẹ̀rì, níṣẹ́ ìbí kókó ni o. Ìjọba ẹ̀jẹ̀ kó inú kò sí.
Come to Ibeju-Lekki, come to Ibeju-Lekki. Bọ́sẹ̀ Rótìmí. Bọ́sẹ̀ Rótìmí, we are in Ibeju-Lekki area. Ẹ kò sí. Kókó lọ fún. Ókè wo ti kò ó yà gbé lọ fún agẹ̀. Pé ó pé ẹ gbé yẹn sí. Ọ̀sán yẹn dà. Ó yá gbé wọn fún wọn. Ó yá gbé fún. Ó yá gbé lọ fún pé mo ní kó máa ṣiṣẹ́ yẹn lọ. Pé tó bá yẹ dọ́dọ̀ pé kó pè mí.
Mi ń pọn mi ò ní jẹun látàárọ̀. Àwọn ọmọ mi wà lè jẹun, kí lè jẹun lè jẹun.
Wọ́n rán ẹsẹ̀. Àwọn rán ló rán ẹsẹ̀ kó lọ bímọ jọ.
Ẹ fídíò mi rán mi ṣe
Àwọn ìyàwó yapa síbí.
Oníta alájà ló kà.
Ìyàwó kan rèé, ìkan rèé. Wọ́n yapa bí ìkan míì. Adébọ́lá Tóyìn, come to my church, I will give you. Tó bá yẹ pé ìyàwó 10 ló fẹ́ máa fún ẹ.
Bẹ́ẹ̀ni o, ọmọ ṣọ́rọ́. Lọ́yọ̀ méjì. Àwọn ọ̀ṣọ́.
Wàá wá síbí ni tó bá wá ìyàwó wàá wá síbí. Àwọn ọmọ mi ò fẹ́ aláwìn sá o, wọn ò fẹ́ tó bá lówó lọ́wọ́ o.
Dada, àwé dada. Come to Ìbẹ̀jú Lẹ́kì now. Come to Ìbẹ̀jú Lẹ́kì. Mo ti lọ́kọ, wọ́n ní kí n fún ẹ fún wọn. This one àbí? Àpàrà ni ó burú Jésù. Àpàrà ni wọ́n fẹ́ fẹ́. Ẹ̀hẹ̀n. Come now, come to Ìbẹ̀jú Lẹ́kì. ABD Adeg. Adébọ́lá Tóyìn Joseph, wá sórí rẹ̀ jọ. Adébọ́lá Tóyìn Joseph, send your number so that I flash you. So that I can send the account number. Send your number. Adébọ́lá Tóyìn, send your number here so that I can send the account number.
Ẹ bá yẹn gbé sọ́bẹ̀, ẹ bá yẹn gbé sọ́bẹ̀. Ó yàtọ̀ sí ọ̀nà.
Adebola Toyin, that is the account number.
Ọ̀yá ẹ̀yà ẹ̀dá ló ń bí òkè. Ọ̀gá má bínú. Ojú ọkùnrin ẹni kan. Bá máa ń jẹ, bá máa ń jẹ. Bá kò mọ́ ju ẹjọ́ obìnrin wọn. Obìnrin wọn.
Adebola Toyin, that is the account number.
Àmọ́ ọ̀nà.
Tí ẹ bá nìyí. Hello? Yeah. Ẹ wájú ṣọ́ọ̀ṣì mi, ṣé ṣọ́ọ̀ṣì tí mo ṣe kọ́ kàbí mi? Káàsì ẹ̀ kọ́ yẹn. Ẹ̀yin dà? Ọ̀yá, ẹ máa wọlé bọ̀. Ṣé kò sí àmà inú ilé yìí ni? Hello, ọ̀gá. Ṣé kò sí àmà ilé kó bá mi kan bẹ́ǹsì yìí? Bẹ́ǹsì tó kán síbẹ̀. Ẹ́ àmà wà. Níbo ló wà? Ani. Àyẹ́sà. Bá ń sọ sọ́dọ̀ ya Abigail kó sọ kó sun ẹ wá. Àmà náà dà? Ẹ́, ta ni? Ẹ ok, sọ pé kókó sí àméjì tínú yàrá fún ẹ wá, wo gbọ́, kì í ṣe ti pálọ̀ yẹn o, wo gbọ́. Bá mi sọ fún.
Nínú yàrá ni fẹ́ẹ́ ti sínú pálọ̀ o.
Wọ́n ní wọn bọ́ sí. Ẹ mò ń bọ̀ wá bá wọn bẹ̀ wọ́n gan síbẹ̀.
Ó lọ ṣe ìfẹ́ sẹ́lẹ̀ gọ́ọ̀nà. Wo ààrẹ.
Wọ́n ti bọ̀ kàbọ̀ sì kápá síbẹ̀. Ẹ́, wọ́n ti bọ̀ kàbọ̀ wọn wá.
Jẹ́ kó tóbi, jẹ́ kó tóbi, jẹ́ kó súnmọ́ ẹ̀. Ṣé ló gbé
Ok.
À ń pè ń bọ̀.
Wọ́n mi dá ah mi ti sọ níbi òwe gba ìfàṣẹ́ mi fún ẹ̀kẹ́sẹ̀ gbọ́n ìdí láti.
Tó bá ti wà ń bẹ̀ sílẹ̀ owó.
Ibi tó ìfẹ́ sí ìyọ́ rẹ̀.
Ẹ má ṣẹlẹ̀.
Ẹ káàbọ̀. Ṣé àlàáfíà lẹ wà?
Àlàáfíà ni sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run àwọn ẹyẹ ti rere.
Àmín o. Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Ẹ gbé wá fún mi.
A mú ayọ̀ àti ìdùnnú wá.
Ọpẹ́ ní fọlọ́. Ẹ ní sùúrù díẹ̀, wọ́n ti lọ bá yín kó ṣíà o. Ṣé àìsàn ti ń bọ̀ lọ́ọ̀kọ́ yẹn? Ó ti ń bọ̀. Sọ́jà ti fún yín ní ṣẹ́ǹjì náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ pè wọ́n pọ̀ tí wà ń bí. Kí ló kọ́ ẹni tó sọ pé kẹ́ wá síbí yẹn?
Ló ní ká wá.
Hello? Ẹ káàárọ̀. Yeah. Ok. Ṣé mo ní kẹ́ pè ní 12? Ọ̀dà. So, ikọ̀ tó ṣẹlẹ̀ nísìnyí ni pé kí ni nǹkan tí ẹ fẹ́ kí n ṣe fún yín gangan báyìí gangan?
Ọ̀nà mi rẹ̀ àti máa ń wà látàmà kọ́.
Ok. Ṣé tí a bá ní kẹ́ wá sékòó, ṣé ẹ lè wá sékòó?
Èkó.
So, iṣẹ́ tá a fẹ́ ṣe fún yín kì í ṣe òfurufú láti fẹ́ ṣe nù. Ẹ lọ think dáadáa, tẹ́ bá think ẹ pè mí padà. Kí lẹ porúkọ ènìyàn yìí? Ṣé Ìyá Bùsá ló ń jẹ́ lórí Facebook? Ẹ wá wo àwọn tó wà níbí, ṣé wọ́n pẹ̀lú wọn?
Kí lẹ sọ?
Ẹ wá wo àwọn tó wà níbí, ṣé wọ́n pẹ̀lú wọn? Ṣé wọ́n pẹ̀lú àwọn tó wà níbí? Ṣé wọ́n pẹ̀lú àwọn tó wà níbí?
Ẹ mọ̀.
Níbo? Ẹ máa máa wo wọ́n ni. Ṣé wọ́n pẹ̀lú àwọn èèyàn tó wà níbí? Wọn ò sí níbẹ̀. Àbí ṣé wọ́n àwọn tó ẹni tó ń sin, ṣé wọ́n fún wọn nọ́mbà mi ni àbí àwọn fúnra wọn pẹ̀lú àwọn tó wò mí lórí íńtánẹ́ẹ̀tì?
Wọ́n wò yín lórí íńtánẹ́ẹ̀tì.
Ẹ wá rí wọn. Wọn fún wọn àbí? Ṣé wọ́n pẹ́ tí wà níbí?
Àwọn tó ń jẹ́ àwọn tó ti kọ́ mọ́lẹ̀ náà.
Bí ẹyọ kan wá.
Àwọn tó ń bùdá. Ẹ àwọn tó bá wọn kọ́ àwọn máa bù kọ́ máa fún náà.
Ṣé ẹ̀yin lẹ wá rí ní tàbí àwọn? Ṣé o kí ló ń ṣẹlẹ̀ gangan?
Àwọn tó fẹ́ wà náà.
Èmi ò kí máa ń rìn. Mi ò kí ń rí sùn. Tèmi ni gẹ́gẹ́ kan sọ fún mi pé nǹkan báyìí ni o lẹ bá wà o. Nǹkan tó bá lè ṣe fún yín á ṣe.
Gbogbo ẹ̀ ti súyàn.
Kí ni? Kí lẹ pè?
Síwájú náà ni.
Ọ̀rọ̀ síwájú. Ṣé ìlọ
Ń tajà ní.
Yóò jà.
Títọ̀ ni mò ń tà tẹ́lẹ̀ bọ̀ mo ò wá mọ́ báyìí, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjà náà.
Yóò jà lè fẹ́ bẹ̀rẹ̀.
Very. Very.
Ẹ ti béèrè lọ́wọ́ rí yín. Ṣé ẹ ti ṣetán láti bẹ̀rẹ̀ business yẹn tàbí ẹ ṣe ń plan fún?
À ń plan fún náà.
Ẹ tí ready àti bẹ̀rẹ̀.
Títí ọdún yìí.
Ọmọ ẹ̀yìn kọ́?
Oya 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 oya.
Iṣẹ́ wo lẹ ń ṣe? Ìlú ìlọsíwájú lẹ ń fẹ́ ní school. Ṣé pé ká mọ̀wé ni? Ẹni tó bá fẹ́ máa nígbà ní school máa dóko. Mo purọ́?
Lórí ọkùnrin náà.
Ẹ mo purọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí?
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Tó bá wà ní school, ẹni tó bá níṣẹ́, tó bá lọ́wọ́ wá láìní iṣẹ́ ìlànà iṣẹ́ sí kó bùn. Iṣẹ́ ilẹ̀ máa sọ̀rọ̀ lé lórí. Tó bá wà ní school, tó bá lọ́wọ́ wà ní oko lẹ́ máa dó. Ṣé ẹ ti fẹ́
Next month, September.
Kẹ́tù bẹ̀rẹ̀ next month, yóò ṣe wò. Ok. Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe ń sìn ni wípé ọwọ́ ọ̀tún yín dà. Nísìnyí mo bá wí o. Tọ̀tún dà. Ẹ kàn án sókè báyìí. Ọ̀dà nǹkan tó ṣẹlẹ̀ ẹgbẹ́ lẹ̀. Ọkùnrin tí ẹ kọ́kọ́ sọ fún pé ẹ máa ẹ lóyún fún, pé ẹ lóyún, ọkùnrin tó máa kọ́kọ́ láti, yes, láti bẹ̀rẹ̀ ìgbésí ayé, ọkùnrin tó kọ́kọ́ lóyún fún, níbo lọkùnrin náà wà?
Ó ti ṣaláìsí.
Kí lẹ ṣe? Kí lẹ ṣe fún?
Iṣẹ́ ní
Ẹ ṣọ́ ṣé òun ló ṣẹ̀yìn ni?
Iṣẹ́.
Báwo bá ṣe rí kẹ́yìn sọ sẹ́mọ̀ wípé ṣé ẹni tó júwe mi fún yín sórò mi fún yín tàbí kàn sáadé júwe mi fún yín?
Wọ́n ròyìn fún wa náà láti wá.
Torí mi ò gbádùn rárá. When I talk, I like truth.
Bẹ́ẹ̀ni.
Tí n bá wá sòótọ́, à lè mọ bí ta fẹ́ gbà ràn yàn lọ́wọ́. Bọ̀ tó bá dé di ká máa ṣe báyìí, mi ò kí máa fẹ́. So kí ló ń ṣẹlẹ̀ gangan?
Nínú kò sí nǹkan tó ṣẹlẹ̀, mo bímọ fún ọmọ méjì. So ìdílé adé adé lọ́jọ́ kan mo lọ sọ́jà. Kémi tó dé, ó ti pack gbogbo ẹrù kúrò. So from there náà oníkálukú ṣáà ti wá kọ́kọ́ bẹ́ẹ̀ sí ọmọ yẹn tí wà bí ọmọ 3 months lọ́wọ́ mi ló ti bẹ̀rẹ̀ rádaràda nígbà tó dẹ̀ ti lọ títí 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 tí ọmọ yẹn sì going to 17 years now.
Going to what?
Ọmọbìnrin yẹn.
Going to
17 years now. So òun ni.
Ọ̀sẹ̀ rántí àwọn ọ̀rọ̀ tẹ́ sọ ń gbà yẹn?
Tí mo sọ.
Àwọn ọ̀rọ̀ òdì tẹ́ sọ.
Bí àwọn tó ń gbé ké ò gbé mọ́.
Ẹ rántí ọ̀rọ̀ òdì tẹ́ sọ fún wọn?
Ẹbí kó kọ̀ mí kọ̀ dà ọmọ sí àwọn méjì yẹn sí.
Ṣé ẹ rántí ọ̀rọ̀ òdì tẹ́ sọ fún wọn nígbà tó ń ṣe gbogbo kíní ẹ̀ fún wọn?
Mi ti ẹ̀rántí bọ̀, mo sọ ọ̀rọ̀ òdì ṣá.
Wọ́n máa ní ìdíkẹ́ lọ yí ọ̀rọ̀ òdì yẹn padà. Ṣebí ẹni wọ̀n sí láyé kí wọ́n lè rí àánú gbà níbi tó ń wà. Ẹ bá dẹ̀ máa yí ọ̀rọ̀ yẹn padà, kí n ṣe kẹ́kọ̀ọ́ máa sọ̀kọ̀ lẹ́nu. Ẹ máa wọnú yàrá yín lẹ́ máa bọ́ gbogbo aṣọ yín, kò ní kú kọ́kọ́ lára ní nǹkan bí wọ́n lóru. Ẹ máa porúkọ ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ẹlẹ́dàá kó dáríjì wọn. Ìgbà yẹn ni ẹ̀yin tún lè ṣiṣẹ́ tíṣẹ́ máa lè dáhùn lára yín. Torí bẹ́ẹ̀ ṣe wà ní ìsìtẹ́ bá lọ sọ́dọ̀ wòlíì 1 million, bá ṣiṣẹ́ fún yín, kò ní ṣiṣẹ́. Ẹ gbá àlàyé mi. So bó ṣe rí ni lẹ́yìn tẹ́ bá tó wá lọ sí ẹ̀kọ́ tó mú ní kẹsẹ̀ yẹn, ẹ wá padà, ẹ wá ṣiṣẹ́ àìní, iṣẹ́ àánú lẹ́nu ìdí. Kí ni nǹkan tó tó máa ń yọ yín lẹ́nu nínú ara yín?
Bá pọ̀ sí ètò bóyá inú.
Ní bí ìgbà wo ló máa ń yọ yín?
Nígbà mìíràn èmi á fi pé bí á jẹ̀dí àwọn bí á ṣúgà àkànwọ̀ bí òun jẹ mineral. Ó tán, lẹ́yìn ìyẹn ó ti tán.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni wípé
Mo kàn tí wá observe wípé lágbà tí mo ti bí ọmọ mi kékeré sùn, mi ò lóyún.
Ọmọ ìlú tó wà lọ́wọ́ yín bá?
Alhamdulillah, mẹ́ta.
Lọ́ ti tó yín náà.
Ó ti tó ẹni.
Ṣé ti wá lọ́kọ ní ìbáyọ̀ tàbí ẹ ti lọ́kọ?
Mo ti lọ́kọ mi, ó náà lè fi ẹyọ kan yẹn fún.
Ilé ẹ̀ náà lẹ gbé?
Bẹ́ẹ̀ mo ní.
Bọ̀ kí ló wá dé tó fi jẹ́ pé gbogbo àwọn nǹkan tẹ́ bá fẹ́, wọn mọ bẹ́ẹ̀ ṣe jẹ́. Kí ló tẹ̀yìn ẹ̀ sọ èèwọ̀ yín fún wọn?
Ẹni tí mo fẹ́ Muslim ni, ó dẹ̀ lágídí.
Ẹ̀ kí ló tẹ̀yìn ẹ̀ sọ èèwọ̀ yín fún wọn? Àbẹ́ ẹ̀ mọ èèwọ̀ yín tó sọ fún yín? Tẹ́ bá fẹ́ fìyà jẹ ọkùnrin, tẹ́ bá fẹ́ fìyà jẹra yín, ọkùnrin tó bá fẹ́ yín kò gbọdọ̀ fẹ́yàwó lé, kò gbọdọ̀ ṣèrègùn fún yín, kò dẹ̀ gbọdọ̀ nà yín. Ẹ ṣe gbé wá látọ̀run nìyẹn. Tí ẹ bá ti lọ ń ṣe nǹkan mẹ́ta yìí, ọkùnrin máa ma ní problem. Anywhere tó bá dẹ̀ ti lọ, ẹ̀yin ló máa máa rí. Ẹ sì gbé wá látọ̀run nìyẹn. Ẹ bá ti mọ̀ wípé ẹ ò pàdé ẹni tó lè wọ ìwọ̀ yìí fún yín, máa kó better kẹ́ lọ dúró. Ọ̀sẹ̀ ẹ̀ bá lọ síbẹ̀, máa sọ lórúkọ tí bàbá àti ìyá ò sọ yín. So that is it. Arábìnrin, ọ̀ràn dá yín, ọ̀ràn dá yín lọ́lá, ẹ̀ ní rí dààmú, gbogbo àdáwọ́lé yín yọrí sí rere. Nǹkan tó máa sọ fún yín ni wípé yàtọ̀ sí àwọn, ẹ ní àwọn ọ̀rẹ́ gan.
Bẹ́ẹ̀ ni, o ò lọ́rẹ̀ẹ́.
Ẹ lọ́rẹ̀ẹ́ kankan.
O ò lọ́rẹ̀ẹ́. Orí obìnrin.
Èwo lọ̀rẹ́ obìnrin, èwo lọ̀rẹ́ ọkùnrin? Ẹ lọ́kùnrin náà, ẹ dẹ̀ lóbìnrin. Àwọn yẹn ọ̀tá ẹ̀ ni.
Mo ní normal normal.
Èdìdì yín ni wípé ẹ ò gbọdọ̀ sọ ọ̀rọ̀ ara yín fún ẹni ọ̀rẹ́ kankan mọ́. Ìbá ìjọkùnrin, ìbá ìjọbìnrin. Kò bá yín lára jọ pé ẹ fẹ́ ṣe nǹkan. Ẹ wá ní ọ̀rẹ́ mi, nǹkan báyìí ló dẹ̀ wà lọ́kàn mi tó fẹ́ ṣe o. Ẹ má ṣe. Ẹ gbọ́ mi, one, two. Anything tó bá di jọ máa riwo, ẹ má pàdé ra yín lórí mọ́ bí ẹ fẹ́ ṣe birthday, kẹ́ wá lọ ṣe party rẹ̀ kan. Láti ìsìn lọ kẹ́ lọ stop ẹ̀. The third one, ó ní ọkùnrin kan tó ti lọ ọkọ tó fi pàtà yín sùn. Ṣùgbọ́n ọkùnrin tó sọ yìí kì í ṣe boys, ó ti níyàwó sílé. Ìgbàkigbà tí ọkùnrin náà bá ti ní ìpapọ̀ pẹ̀lú owó máa ń wà lọ́wọ́ ẹ̀. So kò lè fẹ́ yín, ọkùnrin tá à ń sọ yìí kò dẹ̀ fẹ́ fi yín sílẹ̀. But presently now, ẹ ò jọ sí mọ́. So àmì tó fi ń rà yẹn tí ẹ ò bá lọ yọ kó lára yín, ògo yín, ọkùnrin ló máa ṣiṣẹ́ fún. So iṣẹ́ kan tẹ́ máa ṣe mọ́ ni lẹ́yìn yẹn, kò sí kan tó fẹ́ ṣe. Sẹ́ni béèrè mi.
Kò sí. Ọlọ́run ṣàánú o. Ìbéèrè ìbéèrè náà mo wá lórí àwọn ọmọ.
Ṣé ẹ ní fọ́tò àwọn ọmọ yẹn lọ́wọ́? Ẹ jẹ́ kí n wò.